What the Bible says.
Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ.
Ephesians chapter 6, verse 10.
Ìwé Éfésù orí 6, ẹsẹ̀ 10.
He said, "Finally, brethren, be strong in the Lord and his power mighty."
Ó ní lákòótán ẹ̀yin ará, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú ipá rẹ̀.
What Paul is saying here is this.
Ohun tí Àpọ́sítélì Paul sọ ní eléyìí.
A Christian without power
Onígbàgbọ́ láìsí agbára, ó jẹ́ aláìlágbára.
is a powerless. Is exposed into danger.
Ayé ẹni bẹ́ẹ̀ sì wà nínú ewu.
I want to prophesy to you.
Mo fẹ́ sọ tẹ́lẹ̀ sí ayé yín.
Power to overcome devil.
Agbára láti lè borí.
Power to overcome devil.
Agbára láti lè borí Sátánì.
I declare as a prophet of God.
Mo pa ní àṣẹ. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè.
I declare as a oracle of the Lord.
Mo pa ní àṣẹ. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Power to overcome Satan.
Agbára láti borí Sátánì.
Power that will make enemy to flee before you.
Agbára tí ó mú kí ọ̀tá kó sá níwájú yín.
I declare now as a prophet of God.
Mo pa ní àṣẹ báyìí. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
Receive it in the name of Jesus.
Lórúkọ Jésù.